Ọ̀kan pàtàkì lára àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ olú ìyẹn ọba ìlú Ìgbógìlà tó wà ní ìjọba ìbílẹ̀ Yewa North ní ìpínlẹ̀ Ògùn, Kábíyèsí Ọba Ebenezer Ọ̀ṣìngàdé Ọláńlóyè, kábíyèsí mà ti wàjà ó ní ẹni ọdún 96, 96 years of age. Ọjọ́ kejì oṣù kẹta ọdún tá a wà yìí, ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ẹni kábíyèsí míì ìgbẹ̀yìn tó wàjà, tó darapọ̀ mọ́ àwọn baba ńlá ẹ̀, tó sì jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde ikú ẹ̀ síta ní ẹ̀yìn ọjọ́ méjì mẹ́ta ni. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé odidi ọdún bíi 24 ní kábíyèsí Ọba Ebenezer Ọ̀ṣìngàdé Ọláńlóyè ló ti fi darí ìlú Ìgbógìlà Yewa ní ìjọba ìbílẹ̀ Yewa North ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ní ìgbéga àti àlàáfíà ló jọba ní ìlú Ìgbógìlà lásìkò tí Ọba Ebenezer Ọ̀ṣìngàdé Ọláńlóyè tó jẹ́ ọba ní ìlú náà. Látìgbà tí kábíyèsí ti wàjà, ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá ló mà ti ń fi ọ̀rọ̀ síta láti ṣèdárò kábíyèsí. Kódà sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè náà, ìyẹn agbègbè Ògùn West nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, tó tún fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Adéọlá Ọlámilẹ́kan Solomon, ẹni tó pè yàn mọ̀ sí Yáyì, ó ti fi àtẹ̀jáde síta láti ṣèdárò kábíyèsí. Bẹ́ẹ̀ ni àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ògùn náà, àwọn náà fàtẹ̀jáde síta láti ṣèdárò kábíyèsí, tó sì jẹ́ pé èyí tó pọ̀ jù nínú àwọn ọmọ bíbí ìlú Ìgbógìlà Yewa ìní wọ́n máa ń sọ pé ìgbà àti àsìkò kábíyèsí ó tu àwọn lára, nítorí pé ọba gidi tó ń wá ìdàgbàsókè ìlú ẹ̀ ìní ọba náà.